Padà gbogbo ẹ̀yin tó ń wò mí nílé, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti àgbàlagbà. Miliki Express lẹ́tọ̀, ètò ní Miliki Express, a ṣì wà lórí afẹ́fẹ́. Ẹ̀yin ará lé, ìránṣẹ́ Ọlọ́run alààyè ní èèyàn tí mo gbé wá. Bàbá yìí, mo dídì lọ sílùú Àkúrẹ́ ńgbà tí mo gbọ́ ń pa wọn ni. Etí mi gbọ́ ni, ṣùgbọ́n mo fi ojú mi rí. Ṣe rí nígbà tí mo débẹ̀? Ẹ̀yin náà mọ̀ pé ní orí ètò Miliki Express, a ní mú láàbọ̀ rárá, a máa mú ní odidi ní. Ṣẹ́rí mo mú ní odidi wá bá yín ni, nítorí pé mo rí kòrókòrò báyìí, mo rí iṣẹ́ ìyanu tí Ọlọ́run ń ṣe. Bàbá yìí, AC náà ń ṣe àti fíríjì. Ọlọ́run tó pè wọ́n, Ọlọ́run yẹn mú wọn by fire by force, nítorí pé ó mọ̀ pé yes, ó máa ṣe iṣẹ́ yẹn fún mi sẹ́ẹ̀. Ó ní ayé àwọn èèyàn tí mo fẹ́ kó kọ́lọ́run kó wọn, Ọlọ́run gba ọwọ́ wọn láti ṣe ìtúsílẹ̀ fún wọn. Àwọn kan máa ń pè wọ́n ní Gbógunmi. In fact, Gbógunmi ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ wọ́n sí nílùú Àkúrẹ́. Gbógunmi. Tí a bá ti dé Ìjọ̀mú, ẹ̀yẹ ṣáà wo mọ́tò láti Ìjọ̀mú pé ẹ̀ ń lọ sí Jẹ̀gẹ̀lẹ́ níwájú driving school. Ìdí tí mo fi ń sọ nísìnyí ni pé ó lè dé sáà kan ká má rántí láti sọ, àbí kó má sí àǹfààní láti ṣàlàyé bẹ́ẹ̀ ṣe máa dé ọ̀dọ̀ wọn, nítorí wípé gángan máa sọ o. Mo sọ ní ìsìn, gángan máa sọ. Gbogbo ẹ̀yin ará lé, pẹ̀lú ìdùnnú, mo fẹ́ kẹ́ bá mi welcome bàbá Prophet Samuel Ọmọ Jésù aka Gbógunmi. Gbogbo èèyàn ló mọ̀ wọ́n sí Gbógunmi nílùú Àkúrẹ́, ní ìlú òyìnbó, ní ìlú Nàìjíríà. Gbógunmi ní gbogbo wa máa ń pè wọ́n. Dádì, ẹ bá mi kí àwọn ará lé.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú àti ọwọ́ agbára tí Ọlọ́run ti fi mú mi láti ìlú Àkúrẹ́ wá sí ìlú Èkó yìí. Mo kí gbogbo ẹ̀yin ará ilé ní orúkọ Jésù, yóò dára fún yín.
Àmín Jésù.
Ọ̀nà yóò dẹ̀ là fún yín.
Àmín Jésù.
Alágbára tó ní kẹ́ máa fìdí wọ́n lé yín, ẹ̀yin lẹ́gbèsìn.
Àmín Jésù.
Ọkàn yín á dẹ̀ balẹ̀.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín. Dádì, ẹ jọ̀ọ́, mo ti sọ orúkọ yín, Prophet Samuel Ọmọ Jésù aka Gbógunmi. Báwo ni ìrìn ọmọ bíbí ìlú wo ni yín ná first?
Ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni mí, ṣùgbọ́n àwọn bàbá wa, Èkó yìí ni wọ́n bí wa sí. Èkó yìí ni wọ́n bí wa sí ní àdúgbò kan tí wọ́n pè ní Èbúté Mẹ́ta ní Adékúnlé, òun ni wọ́n forí wa sọlẹ̀ sí, ṣùgbọ́n ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ni mí.
Báwo ni ìrìn àjò yín ṣe wá dé ìlú Àkúrẹ́?
Pẹ̀lú nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àti iṣẹ́ ìránṣẹ́, òun ló gbé mi káàkiri, kò ń ṣe Àkúrẹ́ nìkan, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí Ọlọ́run kàn fi ìdí mi tẹ̀dó sí ìlú Àkúrẹ́. Iṣẹ́ ìránṣẹ́ ló gbé mi dé ìlú Àkúrẹ́, mi ò mọ̀ ìlú Àkúrẹ́ rí.
Ẹ jọ̀ọ́ sà, báwo ni iṣẹ́ ìránṣẹ́ yẹn gangan, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún títóbi àti àánú Olódùmarè àti àánú tí mo rí gbà lọ́wọ́ Jésù. Bó tilẹ̀ jẹ́ wípé bàbá tó bí mi ìránṣẹ́ Ọlọ́run ni, ṣùgbọ́n ní ìbẹ̀rẹ̀ ayé mi mo jẹ́ ẹni tó jẹ́ wípé mo kọ́ iṣẹ́ fíríjì àti AC. Ọlọ́run dẹ̀ jẹ́ kí iṣẹ́ yìí kó mú mi mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú káàkiri tí mo jáde díẹ̀ nípa iṣẹ́ yìí. Ṣùgbọ́n àwọn àmì kan máa ń fi ara hàn fún mi bí mo ṣe ń ṣiṣẹ́ yìí. Má kàn gbé báàgì tí mo fẹ́ fi lọ ṣiṣẹ́, máa rí wípé ìgbà bá débi tí mo ti fẹ́ ṣiṣẹ́, irinṣẹ́ asọnù. Ọ̀ kí n ra compressor sí di AC, ìgbà tó fi máa di àárọ̀ ọjọ́ kejì, compressor yẹn ti jó. Àwọn àmì oríṣiríṣi ni mò ń rí tí kò yé mi. Mo wá fi oore ọ̀fẹ́ yẹn mo tọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ. Eke mò ń rí àwọn àmì báyìí. Bí mo ṣe kúnlẹ̀ níwájú bàbá yẹn, ó ní ìránṣẹ́ Ọlọ́run ni mí, wípé wòlíì Ọlọ́run ni mí. Mo ní ohun tí mo kórìíra jù láyé mi nìyẹn, wípé ènìyàn ń ṣiṣẹ́ fọlọ́run. Èmi ò lè ṣiṣẹ́ Ọlọ́run o, torí òun ni mo kó, ó jẹ́ nǹkan tó ó jẹ́ ìkórìíra fún mi. Ṣùgbọ́n mo ṣáà ń báṣẹ́ yìí lọ. Ọjọ́ kan mo ń lọ ní Òyìnbó, mo fẹ́ lọ bá mà kan lọ ṣiṣẹ́ níbẹ̀. Bí wèrè tó wà ní títì bó ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi lórí nìyẹn, ló ń pè mí wèrè. Mo sáré síwájú díẹ̀, ló ti pariwo lé mi lórí. Ó ní Ọlọ́run pè ẹ́, ó ní ò jẹ́ iṣẹ́ yẹn. Ọlọ́run pè ẹ́, ò jẹ́ iṣẹ́ yẹn. Ó ní ò tètè lọ ṣiṣẹ́ fọlọ́run. Mi ò dá lóhùn, èmi ló ń tèmi. Ṣùgbọ́n àwọn àmì yẹn ń farahàn lóríṣiríṣi. Iṣẹ́ tí mò ń ṣe gbogbo ẹ̀ tẹ̀ wá dojúrú pátá, tó jẹ́ wípé mi ò tiẹ̀ wá ríṣẹ́ gbà mọ́. Àánú wá sá pátápátá fún mi. Ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n ń ṣe prógámù kan ní ṣọ́ọ̀ṣì bàbá tó bí mi. Ìṣòro ni wọ́n ń ṣe ní ọjọ́ yẹn. Nọ́mbà 1 ni wípé mo jẹ́ ènìyàn kan tó jẹ́ ọ̀tá àdúrà.